Jọ mo ẹ ṣé orí voice note kan tí wọ́n ń gbé káàkiri tán sọ wípé Muyideen challenge ẹ pé agreement pé tó wà láàrin wa àti ìwà àti òun nígbà tó ń ká ẹ pẹ̀lú Pásítọ̀ Adémọ́lá Amúsàn, mo kí lórí sọ sí ọ̀rọ̀ yẹn?
Ah, mo rí náà, mo rí, mo dẹ̀ ń wò pé èèyàn gbọ́dọ̀ take action lórí ẹ̀ náà ni. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe jẹ́ báyìí ni. Àwọn period kan wà tí Pastor Gabriel, Àgbàlá Gabriel, Pastor Demola Amusan, wọ́n ń sọ fún mi pé kí ló dé tí mi tiẹ̀ wá ọkọ mi lọ láti ìlú ẹ̀, pé kí n tiẹ̀ mọ ibi tó ń gbé, ibi tó wà, pé láti jọ ẹ̀ pé ó yẹ kí n tiẹ̀ pé ṣáà kí n jọ ń sọ̀rọ̀ ni, pé a lot of things like that. Wọ́n á rò lọ́kàn pé báwo mo ṣe fẹ́ ṣe ẹni tí mi mọ ibi tó ń gbé, ẹni tí mi mọ ibi tí mo lè wá lọ. The next thing náà ni kí n kọ́kọ́ put a call to him, kí n kọ́kọ́ wò bóyá á gbé o. From there ni màá fi mọ bí mo ṣe lè locate ẹ̀. Mo pè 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 for like 15 times, even àwọn missed calls yẹn ó wà lórí fóònù as an evidence. Mo pè é pè é pè é, kò gbé. So bó ṣe wá di ìrọ̀lẹ́, ẹ̀mí ẹ̀ ṣáà ní kí n pè níbi past 6 nírọ̀lẹ́. Bí mo ṣe wá pè ní, ó wá gbé. Ó wá ní, mo ní báwo ni o, báwo ni everything, ọjọ́ mẹ́ta ṣáájé ń wá gbogbo lé ń kọ́ ṣára lè. Mo ní bọ̀ petition tí o kọ lọ sí Òṣogbo zone 11, petition mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní each department tó kọ against Àgbàlá Gabriel. Mo ní bọ̀ Àgbàlá Gabriel, oore náà jọ ṣe wá nà, oore náà ṣe wá, kò yẹ kó jẹ́ pé bí la fi máa sú man of God yẹn pé ìwà tó wù yìí ò dáa. Ah, ó ní, ah, ó ní petition, òun ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o, petition òun kọ́ lòun kọ́. Mo ní ìwọ kọ́. Mo ní tá a lọ bẹ̀ tí wọ́n sọ pé wọ́n ló kọ́, ò lè parúrọ́ eléyìí. Mo rò pé kò sí pẹ́ láwọn human rights ẹ̀ tó máa ń fún update, tó máa ń sọ̀rọ̀ sí lẹ́nu láti sọ̀rọ̀. So ó wá lóun á pè mí padà. So bó ṣe di bíi 10:30 to 11, mi tiẹ̀ sì sùn, mo ṣáà rí tí call ẹ̀ wọlé. Bí mo ṣe wá gbé nìyẹn. The next thing tó dẹ̀ máa sọ fún mi ní pé nígbà tẹ́mi tẹ̀ ń sọ̀rọ̀ pé òun lọ kọ petition, pé ṣé mi ti gbàgbé agreement tó wà láàrin wa ni nígbà tí Àgbàlá Gabriel, Pastor Demola Amusan tó ń bá èmi sùn. Mo wá ní irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí, ó dẹ̀ ń pa irọ́ mọ́ mi láì kú mi. Mo ní látàlẹ́ yìí lọ, àánú ti ká kúrò lórí ẹ̀ o. Mo ní bó ṣe wà ẹ́ ò tó ráàánú mọ́, pé mo náà ti ń fojú olóore gúngi, ó dẹ̀ ń parọ́ mọ́ mi báyẹn. Bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí gégùn fún tí mò ń sọ̀rọ̀, the next thing ló kàn cut phone. But Ìyálájé màmú kan lè rọ̀ yín pé èmi ò bá sọ pé kán play gbogbo fídíò yẹn, ọ̀hún kí lorúkọ ẹ̀, kán play voice note yẹn délẹ̀ from the beginning to end. Tó wá lè play ẹ̀, at least ibi tóun ti sọ̀rọ̀ náà play, kán play ibi tèmi náà ti máa sọ̀rọ̀ pé mo ti sọ̀rọ̀ náà. Àbí ẹ understand nǹkan tí mo sọ mà?
Ó yé Mi. So bí káàkó gbọ́ yẹn, ibẹ̀ kọ́ lọ̀rọ̀ ti bẹ̀rẹ̀, kó play ìbẹ̀rẹ̀ títí dópin.
Agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní. Ó yẹ kán lè play ibi tèmi ti sọ, at least wọ́n á ṣà, even kó tó di pé àwọn telecommunications máa bá wa dá sọ̀rọ̀ ẹ̀, wọ́n á gbé proof jáde. Mo expect pé káwọn gan play ẹ̀ délẹ̀. Tí wọ́n bá dẹ̀ kọ̀tọ̀ láwọn ò play ẹ̀, telecom máa gbé gbogbo ẹ̀ jáde. Ibi tán ti máa lulẹ̀ finally nìyẹn.
Ó ga, kí ló wá fẹ́ rí sọ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí?
Ní tèmi o, èmi Ìbùkún Olúwa ni mò ń sọ̀rọ̀. Tó bá jẹ́ pé látijọ́ tí Muyideen ti kẹnu ìfẹ́ sí mi pé ká máa fẹ́ra wa, tá a ti fi ṣe wedding, tá a ti ṣe títí di sin, today is 5th of December 2024.
September.
5th of September, sorry, 2024. Tó bá jẹ́ pé ọkùnrin mi ó gorí àyà mi láti gbà yẹn títí di sèní lẹ́nu, ọ̀ tó rí ìhòòhò mi, ọ̀ tí Àgbàlá Gabriel rí ìhòòhò mi, bèlè ń tà sí pé wọ́n máa láwọn ó kẹnu bá sùn sí mi, kí n má ráàánú gbà láyé títí ayérayé, kí gbogbo ọ̀nà dí mọ́ mi pátápátá, Kí rédèrèdè kó bá mi ní gbogbo ọ̀nà, kí má rí ìjọba àrùn fi ṣeré jẹ níkẹyìn ayé mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ ni Muyideen pa káàkiri lórí ọ̀rọ̀ tó fi ń bà mí lórúkọ jẹ́ káàkiri, àánú máa wá èmi rí ní gbogbo ọ̀nà, àánú á wá mi rí, oore ńlá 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 láti orígun mẹ́rin àgbá ńlá ayé, ìrànlọ́wọ́ ńlá tí mi tiẹ̀ lérò ó máa wá mi rí, àánú á dẹ̀ sọ̀rọ̀, á sọ̀rọ̀ fún mi. Ṣé mo tún lè sọ̀rọ̀ fọdà mọ́?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Tó bá jẹ́ pé tó bá jẹ́ pé Muyideen, tó bá jẹ́ pé Muyideen wípé ó bá sòótọ́ ńkọ́, kí ni kó ṣẹlẹ̀ sí tó bá ẹ̀hẹ́n?
Then mo tún wá fẹ́ rọ Bẹ́ẹ̀ ni mà. Tó bá yẹ pé òótọ́ ló sọ, àánú àwárí. Tó bá yẹ pé òótọ́ ló sọ, rédèrèdè ò ní bá, àánú àwárí, ọ̀nà ò ní dí mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó pa irọ́ ni, ìyálájé, ẹ mọ ibi tí ègún báìbù tó ti ń jàyàn láti ìbẹ̀rẹ̀ dé òpin, tí ó ja gbogbo ìrandíran láti ìran kìíní dé ìran kẹrin, yóò já wọn ni. Torí Ọlọ́run kì í sí lẹ́yìn àbòsí, Ọlọ́run dẹ̀ sí lẹ́yìn irọ́. Èmi ò tiẹ̀ mọ reason tó yẹ pé ṣebí wọ́n ní Muyideen ti gba Islam, àbí wọ́n ló ṣe wọ́n ló ti gba Islam ni. Ẹ jọ̀ọ́, gbogbo mùsùlùmí àgbáyé, question ni mo fẹ́ throw sí yín, torí ẹ sọ pé ìyàtọ̀ wà láàrin Muslim àti Kristẹni. Fine, ẹ jẹ́ ká jọ trash àwọn issue kan out by. Ṣé téèyàn bá gba Islam according to Quran tẹ́lẹ̀ gbàgbọ́, téèyàn bá gba Islam gbọ́, ṣó yẹ kó tún máa pa irọ́? Ṣó yẹ kó tún máa sòótọ́? Ṣó yẹ ká tún máa rí wọn ní ìdí ìbàjẹ́, ìdí jàgídíjàgan, ìdí ìbanilórúkọjẹ́? Èmi expect pé téèyàn bá gba Islam, ó yẹ kí ìgbé ayé ẹ̀ kó nítumọ̀ láti bẹ̀rẹ̀ dópin. Kò yẹ kí wọ́n tún máa bá irú wà báyìí lọ́wọ́ irú ẹni tó gba Islam. Mo dẹ̀ tún wá fẹ́ rọ Muyideen náà pé tó bá jẹ́ lóòótọ́, gbogbo mùsùlùmí náà mo sì ń bá sọ̀rọ̀, tó bá jẹ́ lóòótọ́ ni Ọlọ́run Allah tẹ́ ń sìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀ ń sin Ọlọ́run Allah tó dẹ̀ pọ̀ lẹ́ ń sìn, tó jẹ́jẹ́ pé lọ́jọ́ àlìkíámọ̀ Ọlọ́run tẹ́ máa jíyìn fún nìyẹn, mo fẹ́ kí Muyideen ó gbé Quran títí ẹ̀. Èbí mi gbé Bíbélì jáde, mo fi búra. Ó gbé Quran jáde, ó gbé Bíbélì òun Quran jáde, ó fi wá búra lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ó gbé jáde báyìí, kó ṣí, kó wá fi wá búra. Tó bá dẹ̀ gbé ìwé kíwèé jáde, or kó gbé anything jáde, kó ní Quran ló ń gbé lọ́wọ́, mo mọ̀ pé Ọlọ́run tèmi ń sìn ó wà lẹ́yìn mi digbí tún fọ́ ni, òfìgbà kankan fi mí lẹ̀. Ó máa sọ gbogbo ìwé àti dictionary àti anything tó bá gbé lọ́wọ́, ó máa sọ di Quran mọ́ lọ́wọ́ ni direct. Kò ń ṣe pé èèyàn wọn kì í, èèyàn kì í ṣẹ̀ṣẹ̀ ṣèkì yẹn. Kó dẹ̀ jẹ́ pé níbi tí wọ́n máa ń kọjú sí tán bá fẹ́ kírun, ó gbé Quran yẹn lọ́wọ́ báyìí, kó dẹ̀ kọjú síbi tán ti máa ń wò wọ́n bá sì fẹ́ kírun, after tán bá ṣe àlùwàlà tán, tó bá fẹ́ kírun, ó gbé Quran yẹn, ó gbé síwájú báyìí, ó dẹ̀ kọjú síbẹ̀, ó fi búra pé tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan tó sọ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò ń ṣe lóòótọ́ ni, rédèrèdè ayérayé ó máa bá tí tó fi máa kú ni.
Wọ́n máa ṣe pé
Even níbi tán ti lọ mú nígbà tán mú lábẹ́ bíríìjì nínú ẹrọ̀fọ̀, nǹkan tó máa padà ṣẹlẹ̀ sí, anybody nínú yín tó bá rí gan, wọ́n kànú ẹ̀, because Ọlọ́run ò kì í sí nídìí ìbàjẹ́ èèyàn. Ọlọ́run sí nídìí ìbàjẹ́ èèyàn. Ó gbé Kùránù ẹ̀ jáde báyìí, ó fèsì ibi tí ẹ máa ń kọjú sí, ẹ̀yin mùsùlùmí all over the world, kó kọjú síbẹ̀, kó dẹ̀ fi búra pé tó bá jẹ́ pé Àgbàlá Gabriel, Pastor Gabriel Adémọ́lá Amusan, wọ́n kẹnu bá sùn sí mi.
Ó lágbára o.
Àti gbogbo àwọn tó support ẹ̀ pátá, Wọ́n ń gbé irọ́ jáde, tí wọ́n ń sọ pàgbàlá Gabriel bẹ́ẹ̀ mi sùn, tí Muyideen bá tiẹ̀ ń parọ́ fún yín tó jẹ́ ní jìbìtì. Ṣèbí Muyideen náà ló sọ pọ́n mimic òun lọ́jọ́ kìíní àná lórí 5 million. Kí ló tẹ̀ sọ̀rọ̀ lórí mimic yẹn mọ́? Ó ṣe jẹ́ ọ̀rọ̀ bá súnlẹ̀ wá ń sọ. Tó bá débi òun náà sọ, débi òun náà sọ náà, débi àwọn bloggers míì tẹ́ pé ayé ẹ̀ máa ríra dáradára títí ayérayé ni.
Orí show mi ló bàbá wọn náà ṣépè.
Wípé wọn ò ní gbọ́ mọ́. Ṣùgbọ́n sì ń gbọ́, ẹni tó ń gbọ́ ló sì ń sọ̀rọ̀. Tó jẹ́ pé wọn tiẹ̀ kò sẹ́ni tó gbọ́ mọ́ ní káàkiri. Tó yẹ pé ṣìṣe ṣìṣe máa bá a ní.
Ó máa ṣépè lórí show mi màá ní. Òun break protocol.
Mọ́mí ìyá alájẹ, má bínú. Ẹ jẹ́ kí mo máa break protocol for the first time. Ẹ má bínú mà. Ó gbà kí n sọ bẹ́ẹ̀ ni. Ó gbà kí n sọ bẹ́ẹ̀ ni. Màá break protocol mà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo máa break protocol, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àti Muyideen o, àti Mufti Manchester, mo stand lórí ẹ digbí. Àti àfọ àfọlọ́nṣọ́, àti Ajígini, àti Lẹ́gbàá, àti Pópóọlá Oyè Níkẹ́ rádaràda òṣì, àti Olúṣọlá Yusuf, gbogbo yín pátápátá, àánú máa ká kúrò lórí yín látòní. Wọn ò tún gbọ́ yín mọ́ títí ayérayé. Ẹkún tí mo dá fún ní kọ̀kọ̀, àwọn ọmọ yín pátá, àtọkùnrin àtobìnrin, àtọkọ àtìyàwó, àti gbogbo ìran yín pátá, láti ìran kìíní títí dé ìran kẹrin, gbogbo ẹ̀ lẹ máa sun ẹkún yẹn ní gbangba. Ẹ máa sun, Ọlọ́run máa já gbogbo yín sí òwò ayérayé. Ọlọ́run àpòsù Babalọ́lá, Ọlọ́run Olúlànà Babájídé, Ọlọ́run Samsoni Àkàndé Ẹdẹ, Ọlọ́run Timothy Olúwọlé Ọbádáre, Ọlọ́run 1930, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run Ọlọ́wẹ̀rẹ́, Ọlọ́run Ezekiah, Ọlọ́run Eṣinṣin Adé, Ọlọ́run Mósè Orímọládé tú ọlà ṣe, Ọlọ́run Adéọlá ọ̀nà wà mímọ́, Ọlọ́run bàbá mi Táíwò Òjó, Ọlọ́run Gabriel Adémọ́lá Amúsàn. Ah, mo gbàgbọ́ nínú pé yín ó yẹ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ẹ rí kọlù Ọlọ́run gbogbo yín pátá, àti Mufti Manchester, àti Muyideen o, àti Mufti Manchester o, àti Olúṣọlá o, àti Fọlọ́runṣọ́ o, àti Lẹ́gbàá o, àti Pópóọlá Oyèníkẹ́ o, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń comment láì dá nípa mi.
Ìbùkún.
Àdàbí tó bá yẹ pé tòótọ́ ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ìbùkún.
Nìkan lẹ̀ ní rí kọlù Ọlọ́run.
Ìbùkún is okay, please. This is too much.
Ọlọ́run máa kọlù yín ni, Ọlọ́run á kọlù yín.
Ìbùkún, please. It's okay.
Ọ̀yọ́ alájẹjẹ́ kí n sọ̀rọ̀ because this thing is getting much.
I know, it's okay, please.
Getting much.
I know, please. Jẹ́ káwọn èèyàn dá sí, ó ti tó, má sọ̀rọ̀ kankan mọ́, please. Thank you, please. It's okay, just calm down. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ bá wa dá, ẹ pè wọlé. This is, ẹ pè wọlé. The number to call is three, Jesus. Hello.
Hello, ma.
Hello, sir.
Ẹ wò ó, sincerely before God, omi bọ́ lójú mi.
Ah, this is too much.
Wàláì wàláì, omi bọ́ lójú mi, Alájẹ. Ṣẹ́ni, èmi náà máa break protocols yẹn.
Ah, ẹ má break protocol.
Ìyá Alájẹ, gbogbo ẹni tó bá dẹ́kun ìbànújẹ́ lórí ọmọdé yìí, pẹ̀lú ògo Ọlọ́run nípa níbi tí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run, wọn ní lójú àánú Ọlọ́run.
Jesus.
Gbogbo ẹni tó ń gba omi lójú ọmọ yìí, tó ń gba orúkọ ẹ̀ jẹ́, Ọlọ́run á dá fún gbogbo oníkọ̀ọ̀kan. Ọlọ́run á dá fún gbogbo oníkọ̀ọ̀kan. Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yìí ṣẹ̀wọ̀n?
Ah, God.
Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yìí ṣẹ̀wọ̀n? Ẹ̀ṣẹ̀ wo ni Gabriel Amusun ṣẹ̀wọ̀n? Ẹ̀ṣẹ̀ wo lọ́lọ́run ṣẹ̀wọ̀n? Àti tí Ọlọ́run bá lọ fún transfer lókù. Àmọ́ tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run, tí gbogbo dẹ̀ ń tẹ́ kó ní atẹ́gùn sí mú kó tẹ́lẹ̀ yìí.
Ó má jẹ́ forí gbèpè, ẹ forí gbèpè rè. Ẹ parọ́ mọ́yàn.
Ọlọ́run adájọ́
Ẹ ṣé gan, brother mi.
Ẹ wo.
Ṣe rí ọ̀rọ̀ tèmi ò pọ̀, Yàlájẹ́. Ṣe rí sísá Ìbùkún lèmi fẹ́ bá sọ̀rọ̀.
Yes, ma'am.
Ẹ jẹ́ kó fi Muyideen lẹ̀, kó fa Muyideen lọ́lọ́run lọ́wọ́. Ṣe rí Muyideen bó ṣe wà yẹn, ó máa padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀. Ọlọ́run ti bẹ tẹ̀mẹ̀ ń bẹ láàyè síbẹ̀. Mo gba Ọlọ́run gbọ́. Ṣe rí gbogbo wọn tó kóra wọn jọ ní campus wọn yẹn, wọ́n ń ṣera wọn ni. Òfo ni, òfo ni gbogbo wọn máa mú bọ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ṣé rí sísá Ìbùkún, ṣé rí ó ní kọ̀ọ̀kan tọ́lọ́run fẹ́ fàyọ láyé wọn ní gbogbo nǹkan báyìí tó fi ń ṣẹlẹ̀. Èmi nǹkan, that is my own perspective, nǹkan tí bí èmi ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí Ìbùkún kó fi Muyideen lẹ̀, kó fà lọ́lọ́run lọ́wọ́ gẹ́gẹ́ bí evangelist kan báyìí tó sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ẹ jẹ́ kó fà lọ́lọ́run lọ́wọ́.
Kó fa Muyideen lọ́lọ́run lọ́wọ́, kó wá máa wò kan tọ́lọ́run máa ṣe fún ní kíní burúkú rádaràda ilé yíyọ òṣì yẹn. Ọ̀rọ̀ tèmi ò kọ̀ Ìyálájé. Ó dàbọ̀.
Ẹ ṣé mà. God bless you, ma. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré pe ẹnìkan. Ẹni àyíká ọ̀yá wa kọ́ọ̀sì kan àwọn mo rí orúkọ yẹn lẹ́ẹ̀kan. Àṣàbí olóríṣà, bóyá normal call náà pè. Ok, bóyá orí normal call náà pè. Hello. Ẹ káàsán, sister mi. Ṣe ẹ̀wẹ́ máa pọ́jọ́ mẹ́ta kẹ̀.
Ọjọ́ kan pẹ̀lú mà. Ẹ wo ṣó ti tèmi, mi lè parọ́ fún yín, mo sunkún sunkún. Ah, ẹbí lébi, ah, àánú lébi yẹn ṣe mí, mo sunkún. Sister Àgbàlá Gabriel ni mo fẹ́ pass message yìí sí. Ẹ jẹ́ ká sú èèyàn kan, a máa dáwọ́. A ní láti sú èèyàn kan kí wọ́n mọ̀ wípé èyí kì í kọ̀kọ̀ dédé jókòó torí pé ẹ fẹ́ pull crowd, kẹ́kọ̀ọ́ lọ ru àròsọ kẹ̀dẹ̀ gbélẹ̀. This is too much, ma. A ní láti sú èèyàn kan. Ẹ jẹ́ ká dá owó. Àwọn ẹbí Àgbàlá, èmi màá dá ti tèmi. Èèyàn kan ní láti fi mú dán rò Muyideen. Ọlọ́run á ṣe ìdájọ́ tó bá tọ́ fún un. Tó o bá ṣe wípé Àgbàlá Gabriel ló ti pàdé Sister Ìbùkún, ṣó tó toast Sister Ìbùkún ni? Kò tó bẹ́ẹ̀. Kò wọ́n sí ní set, wọ́n sí ní ipò kan náà rárá rárá. Ṣùgbọ́n ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run nìkan ló mọ̀. Bẹ́ẹ̀ ó ti wá rí báyìí. Ṣé gbogbo ilé ìtàn fi rí Àgbàlá dára yìí has to come to a halt. They have to put a stop in it. If not so, wọ́n á ṣètò jù báyìí lọ.
Ẹ ṣé gan.
Kọ́ má tẹ̀ máa lọ máa plan bó ṣe máa assassinate ẹni ẹlẹ́ni.
Ẹ ṣé gan.
Ṣẹ́rí ìgbà tí ẹjọ́ máa nígbà tí wọ́n federal government ti fún Àgbàlá Gabriel ní rice, ibẹ̀ mo ti mọ̀ pé Àgbàlá máa padà ní problem, nítorí àwọn kan wà wọn náà ti ń ṣe show before Àgbàlá tí federal government tí wọ́n rí wọn láti fún wọn ní rice. Wọ́n tún wò pé federal government ti rántí ẹ̀ lọ nìyẹn, ẹ jẹ́ ká dá wàhálà sí agbada yìí, kò ní rójú ráyè tí kí ló ṣe ń pè bẹ́ẹ̀ tí Ọlọ́run jù wọ́n lọ. Ẹ kú ètò mọ́.
Ẹ ṣé gan ma. It is well. Ọlọ́run ò ní gbàgbé àwọn èèyàn tiẹ̀. Hello.
Please leave your message for.
Ah, ibo ló já sí? Hello. Hello.
Hello, Ìyálájé.
Yes, ma.
Ìyálájé.
Ẹ ti wọlé o, ẹ káàbọ̀ sórí ètò. Gbé bọ́dì ẹ.
Mo ti wọlé. Inú mi dùn, London mo ti ń kọ, Ìyálájé.
Ẹ̀yin ará London, ẹ káàbọ̀.
Ṣé mo ti wà lórí?
Ẹ ti wà lórí line.
Láàárọ̀.
Yes, ma.
Jẹ́ ń pa nǹkan tí mo fi ń gbọ́ ẹ. Ìyálájé, mo kàn fẹ́ fi mo fẹ́ ṣe pé àkíyèsí yìí sí nǹkan kan. Number one, gbogbo èèyàn kàn rí pé ìbùkún ké ni. Ṣọ́ọ̀rọ̀ mi yẹ. Ó nǹkan tó ń dùn ni pé o ò jẹ́ kó sọ tinú ẹ̀, ó máa ń dùn yàn. Gbogbo wa dẹ̀ ń sọ pé kó má sọ̀rọ̀. Ṣó èèyàn kan sọ̀rọ̀ sìn pé kí gbogbo àwọn ọ̀tá ẹ̀, àgàgà Yusuf yẹn, Olúṣọlá Yusuf yẹn,
Ó ní 34, wọn náà àwọn èèyàn ní 34 views. Àwọn èèyàn ò dáa.
Mo gbọ́, mo ti wà, mi ò ń pè o, èmi ò ń sínú àwọn tó ń pè sórí call. I don't call, I call lẹ́ni gan ni mo ṣẹ̀ṣẹ̀ máa rí, mi ò jẹ́ subscribe sórí any call. Sórí Olúṣọlá Yusuf yẹn, kó máa gbọ́ tí n bá sọ̀rọ̀. Ó gbé báìbù, ó fẹ́ ṣe program, ó wá ń gbé báìbù tó bá tiẹ̀ ní bó ṣe ń sọ, ó léèyàn kan gbé báìbù, ó wá sọ sórí tó wà nù báìbù. Ẹ jẹ́ kí gẹ́ ìfi Ọlọ́run hàn, kó má ṣe pé mọ́. Ẹ jẹ́ kó fi Ọlọ́run hàn, Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run òkúta àti Ọlọ́run òdodo. Tí ó bá jẹ́ pé nígbà yẹn ṣe ń sọ̀rọ̀, mo mọ̀ pé Àgbàlá Gabriel ò bá sùn. Kí ló fi pé kíyàwó máa yẹn gan kó máa rò now? Ìyàwó Àgbàlá, kí ni ó fẹ́ pé kó máa rò? Ẹni tó bá fẹ́ bà tèèyàn jẹ́, ó ní èmi kò ní agbára, ṣùgbọ́n mo ní ẹlẹ́run Ọlọ́run tó lè gbèjà mi. Ẹ jẹ́ kọ́lọ́run gbèjà gẹ́yìn náà. Ṣé èèyàn ò mọ̀ pé o lè ní Muyideen nìyí láti ọ̀tẹ̀ tí ń wò ẹ mọ̀ ni? Gbogbo Ẹ̀yin tẹ́ wo Muyideen láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí dé ibi tó dé yìí, ó lè ní Muyideen. Muyideen pé gbogbo àgbáyé pé gbogbo owó tó jẹ́ fún un kọ́pọ̀ sí lọ́wọ́ òun. Ẹ lọ wo sórí Muyideen láti bẹ̀rẹ̀. Kò yẹ yín pé kọ́bọ̀ àgbàlá òfò òun. Wọ́n kọ́lé fún un, wọ́n ra ẹrù sínú ṣọ́ọ̀bù. Àwọn òpònú tó ń gbọ́rọ̀ ẹ̀ náà. Hello, are you with me?
Yes, ma.
Are you with me?
À ń gbọ́rọ̀ yín mà.
Gbogbo nǹkan tí Muyideen sọ láti bẹ̀rẹ̀, ó lè ní Muyideen láti jọ́ tí Àgbàlá ti gbé, àṣìgbé ni, àṣìgbé ni. Òun dẹ̀ ń ṣe tiẹ̀ fọlọ́run ni, ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣe tiẹ̀ fún agbèjẹ agbèjáde kúrò nù ọ̀fìn yìí.
Àmín Jésù.
Ọlọ́run dẹ̀ máa wá ṣe ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ sọ fún yín three things that I want to say tó ń ká mi lára gan.
Time yìí ti pé o, èrò pọ̀ lórí line. Ẹ jẹ́ ká gbẹ lómi láàárín àwọn èèyàn tí ń pè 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 pè.
Fún mi.
Má.
Báwo ni ìyá
Mo wà ókè, orí ètò lẹ́wà o.
Ẹ mo mọ̀ bẹ́ẹ̀, mo kàn mo wá fún break ni, mo kàn gbọ́ sórí Facebook, mo rí.
Yes, ma'am.
Ṣe first time tí máa sọ̀rọ̀ lórí ètò ẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àǹtí Àṣàbí olóríṣà nìyẹn.
Yeah. Àbúrò mi ní ẹ láti kékeré.
Bẹ́ẹ̀ ni mà.
Àti wọn ra wa kiri nìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé nǹkan tí mo pe Àgbàlá Gabriel nígbà tọ́rọ̀ ìṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. You know I told you pé mo pè wọ́n gbà yẹn, mo ní the best thing for him ni pé wọ́n sue bọ̀bọ̀ yìí. The best tálágbàlá ti sue bọ̀bọ̀ yìí láti ilẹ̀ ni ọ̀rọ̀ yìí ò ní débi tá a délé ni. Wọ́n á ti ká owó ẹ̀kọ́ nítorí abánirí kò ní bá ní dá. Abánidébẹ̀ ò ní bá ní dá sí i. Tó bá dé ojú ẹ̀, gbogbo àwọn tó ń tẹ̀lé bọ̀bọ̀ lórí burúkú Everybody will step back.
Ó máa jápa.
Kẹ́gbàlá Gabriel gba kó gba Àbújá lọ, kó lọ sue ẹ̀, kó competition, kó address ẹ̀ sí IG Nàìjíríà ni kó address ẹ̀ sí. Sábà ń sọ wípé Ọlọ́run máa ṣe, Ọlọ́run, yes, Ọlọ́run máa ṣe, but ọ̀nà tọ́lọ́run fẹ́ fi gbèjà Àgbàlá jà ní eléyìí. So Àgbàlá ò dẹ̀ ní dúró wípé Ọlọ́run fúnra rẹ̀ ní kó yọ ẹ̀ṣẹ̀ ti Muyideen. Ìlú tí ò sí òfin, òun ni kò sí ẹ̀ṣẹ̀. Defamation of character, nǹkan burúkú ni, ìjìyà ńlá ló bá wá, ìjìyà ńlá òun ló bá wá. Kí lorúkọ ọmọ tó fẹ́ yẹn? Ìyẹn ò nídìí láti sue ẹ̀. Witness nìyẹn máa jẹ́ under petition tágbàlá Gabriel bá kọ. Tágbàlá Gabriel kọ petition, then tágbàlá Gabriel bá tún ní lọ́ọ̀yà, táwọn lọ́ọ̀yà náà tún dìde kó tún sue ẹ̀. So kí petition tó get done l'Abuja, àwọn lọ́ọ̀yà ti write series of letters sí káwọn tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn kọ́ wá bá dáwó tó máa fi gba lọ́ọ̀yà. Kágbàlá Gabriel gba SAN, SAN tó níkùn nídìí òun ni kágbàlá Gabriel gbà. Kọ́ wá bá òun wá owó. SAN tó máa gbowó tó kéré jù Nàìjíríà ló máa gba ₦10 million, tó máa gba owó tó kéré jù. Kọ́ wá continue eléyìí á lè palẹ́nu mọ́. A stop have to be put into this thing. Tábà bá gbà lásán, téèyàn bá pè tó bá bá sọ á ní à ẹ jẹ́ kọ́ lọ́run ṣèdájọ́ nǹkan tó ilé tóun kó òun ò lè fọwọ́ dáwó. Ilé téèyàn kọ́, tó bá dé stage kan gbà míì, téèyàn bá rí pé structure ni ò fẹ́ bá tòun mu, kò bá gbà lóde mu, èèyàn máa ń dáwó, á dẹ̀ tún kọ́ láti ilẹ̀ again. Oore níwọ̀n, then come stop. Ọlọ́run sọ wípé àwọn àgbà sọ pé oore níwọ̀n. A tún gbọ́ wípé téèyàn bá ṣoore tó ń fi ibi ṣúyàn, ibi ni kéèyàn má ṣe, kéèyàn dáwọ́ oore yẹn dúró. Ibi ni kéèyàn má ṣe. Ọlọ́run ò lè jẹ̀yàn ń yà péèyàn dáwọ́ oore yẹn dúró. Nígbà téèyàn bá fẹ́ ṣoore, tó fẹ́ gba ògo Ọlọ́run, tó fẹ́ fi ògo Ọlọ́run dànù nínú ilé ayé yàn, kéèyàn tilẹ̀kùn ẹ̀járe. Gbogbo eléyìí ti pọ̀ jù. Kí ló dé? Nítorí pé wọn ò sí, kò sí ìgbà lẹ́tà láti ọ̀dọ̀ Inspector General of Police. Ọ̀pọ̀ gba lẹ́tà láti ọ̀dọ̀ lọ́ọ̀yà Àgbàlá Gabriel. Òun lẹ́nu bàbá yìí sì ṣe ń dán. Níjọ́ tó bá gba lẹ́tà, gbogbo àwọn tó bá ṣe níbi tí Nàìjíríà dé yìí, gbogbo nígbà tó ti rí wípé ó máa jẹ̀bi bọ̀ ni kò sí kálàáfà 25 jókòó sórí awọ. Even àwọn aláàfáà kan ń dìde, wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe yóò dáa, tó ń jẹ́ Muslim bíi tiẹ̀, they were going against it. Ságbàlá Gabriel má sọ wípé òun fọwọ́ lẹ́rọ́ àwọn federal Mọ nǹkan tó ń ṣẹlẹ̀. They watch all these your programs on Facebook, on social media. Wọ́n ń wo gbogbo nǹkan tí everybody ń sọ. Wọ́n ń gbọ́ nǹkan tí Muyideen ń sọ, bó ṣe ń rò fún ara ẹ̀, tó ń shoot ara ẹ̀ ní ẹ̀ǹkù. Gbogbo ẹ̀ ló wà lẹ̀. A stop have to be put to it.
Ẹ ṣé mà.
Wọ́n fi jó fi jàre.
Ẹ ṣé. God bless Ẹ ṣé, àǹtí mi.
Ó kẹ́ máa fẹ́ sọ lọ.
About few days ago, maybe 5 days ago, àwọn kan pè mí, wọ́n ti ṣe meeting, wọ́n pè mí. When the woman called me, she said àwọn fẹ́ gba lawyer and they need my support. Mo ní kí ló fẹ́ gba lọ́ọ̀yà fún? Àwọn ò like bí wọ́n ṣe ń ba kí ní Àgbàlá Gabriel jẹ́, orúkọ ẹ̀ jẹ́, kí tí wọn nǹkan tó lóògùn gúdú sí ṣe. You are not saying anything, you are not doing anything. Mo ní, ah, ẹ fẹ́ gba lọ́ọ̀yà. Mo lérò lẹ fẹ́ fún mi ń sìn. Ó lóun wá fún mi 500,000 sìn sìn sìn. Ó ní kí n send account mi. Ó lóun àtẹnìkan ti jọ sọ̀rọ̀. Ẹni yẹn pè mí. Mo ní, hello, lágbájá lẹ ti jọ sọ̀rọ̀? Ó ní yẹn. Mo ní kí lẹ conclude? Ó lóun fẹ́ fún mi 500,000. Mo lówó ti jẹ́ 1 million. Mo ní ṣùgbọ́n ẹ ní sùúrù. Èmi ni mo bẹ ẹni yẹn pé kán jẹ́ ká ní sùúrù, wípé kán jẹ́ ká respect opinion Àgbàlá Gabriel. People are ready, people are willing. Nǹkan tẹ́yìn èèyàn bá ẹ̀yìn èèyàn ẹ charge ẹ̀yìn èèyàn tiẹ̀ máa sọ̀rọ̀ lọ. People are willing. Tí wọ́n bá fẹ́ dáwó, àwọn tó fẹ́ dáwó ready. Nǹkan ìdí kan tiẹ̀ sọ fún wọn, torí mo sọ fún màmá ẹ wọ́n máa gbọ́dọ̀ yà ń sin, a máa ní ₦2 million náà. Wọ́n dá wọn ready. Ibi tá a ṣe ń sọ̀rọ̀, láàrin 5 minutes, èèyàn méjì ti promise ₦1 million. It is well. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni wípé àwọn tó ń comment lórí social media, lórí gbogbo àwọn post tó ti ń ba orúkọ ọmọ ọlọ́mọ jẹ́, tẹ́lẹ̀ ń gbàgbọ́, tẹ́ ń gba àwọn oní 34 views gbọ́, tẹ́ ń gba àwọn onírọ́ gbọ́, gbogbo àwọn tó ń gbé káàkiri. Mufti Manchester, ọmọ ẹ̀dẹ̀ sì kéré. Mufti Manchester, ó jẹ́ ṣọ́ra ẹ̀, kò má jẹ́ ká gbé gbogbo lámbà ìwà àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ jáde síta, torí kò dáa. Mo rántí pé ọmọ ẹnìkan náà nìbùkún, bó ṣe máa pè sọ́tún ló máa pè kiri lọ́sì. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàgbọ́, gbogbo ẹ̀yin ajígini arìngini, ibi tẹ́ ẹ bá mú ìdí ojú yín ti já báyìí. Ó dárúkọ Pópóọlá Oyèníkẹ́. Mo rí itú tẹ̀yin náà ṣe lórí TikTok, orí péjì ẹ̀, tí wọ́n náà wá forí gbé pé ìwọ náà bímọ àbó tí bímọ, tí gbogbo ègún àti ìpè tó arábìnrin dá sílẹ̀ lónìí, ìtó pa mí lẹ́kún jù. Ó ní tí gbogbo ègún àti ìpè tárábìnrin dá sílẹ̀ lónìí tó bá lọ ń ṣe, tó bá lọ ń wá sí ìmúṣẹ, gbogbo yín lẹ ti ní problem. Ẹ ti torí power tap, ẹ ti torí gift, ẹ ti torí star, ẹ fẹ́ bà ayé ara yín jẹ́. Èló ló fẹ́ fún yín? Gbogbo tẹ̀yẹ bá ń ṣe, máa níbẹ̀rù Ọlọ́run.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Torí gift, gbogbo nǹkan tẹ́ fẹ́ rí gbà, arábìnrin rọ èyí tó sọ nínú gbogbo ọ̀rọ̀ tó sọ tó touch mi jù. Ó ní láti ọjọ́ tí Muyideen ti kẹnu ìfẹ́ sóun títí dọjọ́ òní tó jẹ́ 5th of September 2024, tó bá jẹ́ pé ọkùnrin kankan rí ìhòòhò ń rí tàbó bá òun sùn, yálà Àgbàlá Gabriel tàbí ọkùnrin míì bá rí òun rí àbí bá òun sùn, ó ní báyìí ni kò ṣe rí. Ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀, báyìí ni kò ṣe rí. Ẹ̀yin tẹ̀ ń gbé ká, báyìí ni kò ṣe rí fún yín. Why tẹ̀ fi nǹkan tẹ̀ wà sure of? Why are you dragging it, dragging her? Why are you debating on what you don't know, what you knew nothing about? Báwo lẹ ṣe máa gbẹ́rù yín tí sílẹ̀ tẹ́ máa forí yín máa gbé ẹrù ẹlẹ́rù? Báwo lẹ ṣe fẹ́ bá yọ àwọn ọmọ yín jẹ́ àtàwọn generation ọmọ ẹ̀, àwọn èso tó máa tinú yín jáde?
Ẹ mọ̀ túmọ̀ kí wọ́n máa gégùn láti ìran kìíní dé ìran kẹrin ni. Ẹ fẹ́ bà àwọn ọmọ, ẹ fẹ́ bà generation yín jẹ́ ni. Ẹ mọ̀ pé kò dáa nítorí kíni? Ẹ̀yin tẹ́lẹ̀ gbé ẹ̀sìn rù. Ṣé ó béèrè ìbéèrè kan tẹ́rù dẹ̀ bà mí? Ó ní ẹ̀yin mùsùlùmí, ó ní kẹ́ má bínú. Ó lóun fẹ́ béèrè pé ṣé téèyàn bá gba ẹ̀sìn Islam ṣó máa ń parọ́ ni? Torí kò yé wa. Torí mọ̀sí gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ irọ́ gbogbo àbòsí, àwọn mùsùlùmí kankan wà láàrin yín. Tá a bá dárúkọ wọn, ẹ rí pé nínú kẹrí traces orúkọ Muslim bẹ́ẹ̀, tàbí kẹrí ìran mùsùlùmí. Ẹni tó ní kí n blọọkì mi tó wá ń sọ nǹkan lórí péjì mi nítọ̀, Abdulrasaq Abdulkini kan ni. Bíi Muslim, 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 Muslim. Lóòótọ́ àwọn Kìrìsìtẹ́nì mi náà lè wà ń bẹ́ẹ̀ o, but nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Mo sọ fún yín, èmi ò ní defend nǹkan tó bá jẹ́ irọ́. Torí ẹ̀ mo ṣe máa ń ṣe ìwádìí mi dáadáa. Má dẹ̀ gbìyànjú kí n tẹ àwọn tọ́rọ̀ bá kàn máa tẹ̀ wọ́n nínú dáadáa wípé ṣé lóòótọ́ ṣọ́rọ̀ rí báyìí. Nígbà tí ẹ wo obìnrin míì tó wà nílé ọkọ tí wọ́n ti fẹ́ gan, tí tó ti fẹ́ tó ti wà ní ọkọ, ìmí ò lè búra wípé ọkùnrin mi ò rí òun rí. Boyfriend and girlfriend míì gan ò lè sọ pé láti ìgbà tó ti kẹnu ìfẹ́ sí mi tí wọn ò tiẹ̀ ti fẹ́ra wọn, ìmí gan ò lè búra wípé ọkùnrin mi ò rí òun rí tàbí kó gun àyà rí. Tá bá wá rí obìnrin tó sọ bẹ́ẹ̀, tó sọ pẹ̀lú ègún, àánú ẹ̀yin tẹ́ máa ń gbérọ́ kiri, àánú yín máa ṣe mí, àánú ìdílé yín máa ṣe mí, àánú àwọn ọmọ tẹ́ máa bí máa ṣe mí. Nígbà tó bá dọjọ́ iwájú, táwọn ọmọ yín bá wá ní ìṣòro tán rí ìdààmú, Mufti Manchester, kí ló dé tó ń pè mí sórí ètò? O kò yẹ kó o máa pè mí sórí ètò náà. I know it's you. Why are you calling me? O ò pè sórí ètò yìí nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ń rúgbó bọ̀, tó yẹ kí ìwọ Mufti Manchester pẹ̀lú àwọn èèyàn bí wọ́n ṣe ń pè káàkiri, tó yẹ kẹ́ ẹ ti wá ojútùú sí ọ̀rọ̀ yìí. Ẹ wo ojútùú sọ̀rọ̀ yìí, tó yẹ kẹ́ ẹ ti wá solution sọ̀rọ̀ yìí. Ẹ wá solution sọ̀rọ̀ yìí. Muyideen á máa parọ́ fún yín. Ẹ dẹ̀ pé láyé mùsùlùmí, ẹ náà ń polówó ẹ̀sìn Islam. Ṣé bí Islam ṣe kọ́ yín nìyẹn pé kẹ́ máa polówó òun? Ẹ̀sìn Islam ó kọ́ ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí pé kẹ́ ẹ má wádìí ohun gbogbo dájúdájú, kẹ́ ẹ má di òtítọ́ mú. Ẹ̀sìn Islam sọ fún yín pé kẹ́ ẹ máa bà tèèyàn jẹ́. Ẹ̀sìn Islam sọ fún wa wípé níbi tí ẹ wọ́n sọ pé wọ́n ti fi ẹ̀mí àgbèrè lọ̀yàn, kẹ́ ẹ mú èèyàn mẹ́rin jáde láti sọ wípé yes, ó ṣojú mi o, as a witness. Ṣùgbọ́n nínú Kùránì tẹ́yìn gbé dání mú fún Manchester, ẹ sọ pé tó bá ti jẹ́ pé ọkọ ló fi ẹ̀sùn àgbèrè kan ìyàwó, ẹnì kan gbàgbọ́, oníṣẹ́ yín jẹ́. Ó kù díẹ̀ káàtó. Gbogbo yín lẹ bímọ, ẹ má gbèpè sórí àwọn ọmọ yín, ẹ má jẹ́ kí ìgbésí ayé àwọn ọmọ yín ó bàjẹ́. Ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ bá jẹ́ ọkùnrin, ẹ ṣàánú kúnlẹ̀ àbí ọmọ o. Àwọn obìnrin tó ń ru oyún oṣù 9, ẹ ṣàánú wọn. Ìwọ ọkọ tó lọ ń gbé èpè wálé fúnyàwó àtàwọn ọmọ, ó sì ṣàánú ìyàwó ẹ. Ìwọ ìyàwó ò pariwo lé ọkọ ẹ lórí kó má bàa ṣe oṣù 9 ẹ jẹ́. Kó má bàa ṣe oṣù 9 jẹ́ nítorí ègún. Ta ló sọ fún yín pé kò sí Ọlọ́run? Ta ló sọ pé Ọlọ́run ò sí? Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, mo sọ fún yín pé Ọlọ́run kankan náà ni. Òun la jọ ń sìn o, Ọlọ́run wà o. Tí àwọn onígbàgbọ́ tá a ní ìgbàgbọ́ nínú ẹ̀ pé Ọlọ́run wà. Tó yẹ pé lóòótọ́ ẹ̀yin Mùsùlùmí náà tẹ́ ní ìgbàgbọ́ wípé Ọlọ́run ń bẹ, pé Ọlọ́run wà, ó yẹ kẹ́ ẹ máa fi ìbẹ̀rù Ọlọ́run sí gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe. Ẹ̀dẹ̀ parọ́ parọ́, èèyàn parọ́ fún yín, èké ń parọ́ fèké, irọ́ ń parọ́ fúrọ́, ẹ sì ń balẹ̀ ayé jẹ́, ẹ sì ń balẹ̀ ayé jẹ́, ẹ sì ń dalẹ̀ ayé rú. Muyideen ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Ṣé inú yín dùn sí bó ṣe ń ba orúkọ ìyàwó ẹ̀ jẹ́? Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ẹlẹ́hàá tẹ́ ẹ fẹ́ fún, tàbí tẹ́ ẹ bá níyàwó mi tẹ́ fẹ́ fún, ẹ fẹ́ kó fẹ̀sìn, torí wọ́n sọ pé nínú ẹ̀sìn Islam tó yẹ bá ti fẹ̀sìn àgbèrè kan ìyàwó ẹ̀, ó lè fi sílẹ̀ àbí ẹ̀ ṣe jẹ́ kán wulẹ̀ kọra wọn kí Muyideen lọ sí court kan túra kan túgbéyàwó kákóníkà kò máa lọ in peace. Rádàdà gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, àwọn ìwà burúkú tí ẹ̀ ń wù wá ìtẹ́ fi ṣe. Ó yẹ kẹ́ ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ ò ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ gbé àlùkùránì dání, ẹ ò sì ní ìbẹ̀rù àlùkùránì tẹ́ ẹ gbé dání. Ẹ ń pe Ọlọ́run àlá, ẹ ò sì ní ìbẹ̀rù Ọlọ́run àlá tẹ́ ẹ gbé dání.
Ẹ wá yí àlùkùránì, ẹ ń yí ìgbàgbọ́, ìlànà tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tó fi lélẹ̀ fún ẹ̀yin mùsùlùmí. Ṣóun lè ń tẹ̀lé yìí? Àfáà jígini, ṣóun tí ànábì ní kẹ́ ẹ máa ṣe lẹ́ ń ṣe yìí? Àfáà ṣe ìfọlọ́nṣọ́, ṣé tí ànábì ní kẹ́ ẹ máa ṣe lẹ́ ń ṣe yìí? Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní human rights, ìkan lára àwọn human rights ó sọ fún ìyàwó Muyideen lọ́jọ́ tí wọ́n lọ bẹ̀, tí wọ́n lọ kó ẹrù, nígbà tí ìyẹn pariwo pé òní kó kíní kankan, kí ló ṣe? Ó sọ fún pé nígbà tí wọn náà cooperate pẹ̀lú ọkọ ẹ, kẹ́ ẹ cooperate kó máa ba orúkọ olórúkọ jẹ́, kó cooperate kó gbàgbé ọ̀la, kó máa ronú òní. Ẹ wò mí, gbogbo ṣìkàṣìkà kó rántí wípé ọjọ́ kan ń bọ̀, Ọlọ́run ọba mi ẹ̀san ni o, ọjọ́ kan ń bọ̀, ó ń bọ̀. Ṣe rí nǹkan tí Ọlọ́run ẹ̀san tó bá wá dé tán, àánú àwọn tọ́lọ́run bá wá ń ṣèdájọ́ aláìláàánú tó ń gbẹ̀san lé lórí, àánú wa wá máa ṣe wá. Ọlọ́run ọba táwa sì ń ké pè lápè ní ògbéni níjà kẹ́rù ogun níjà yá gbó yá ju ọkùnrin ogun. Nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé, ọmọ ènìyàn ò ní lè dúró. La ṣe máa ń sọ pé bólúwa bá ń ṣàmì ẹ̀ṣẹ̀ ta ni ìbádúró, ṣùgbọ́n nítorí ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀ ká lè máa bẹ̀rù rẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run ọba mi ọba ẹ̀san ni. Ọlọ́run ò bímọ o, Ọlọ́run ò bímọ o, ṣùgbọ́n ó bí ẹ̀san. Nígbà tí ẹ̀san bá bẹ̀rẹ̀ lórí ṣìkàṣìkà ayé, nígbà tí ẹ̀san bá bọ́ sílẹ̀ lórí ṣìkàṣìkà, lórí ẹni tó ń ṣèké ṣáájò, agbára yín ò lè ka mọ́. Ẹ̀yin mùsùlùmí tí ìgbéyàwó yìí tẹ́ ẹ ti fẹ́, ẹ̀yin gbogbo mùsùlùmí kan, àwọn alábòsí yìí àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí tó jẹ́ alábòsí nídìí ọ̀rọ̀ Muyideen àti Ìbùkún, ìgbéyàwó tí Ọlọ́run ti so pọ̀ tẹ́ ẹ fẹ́ wọ́ọ̀lù mọ́ kọ́rí, ẹ ti bàjẹ́ torí ẹ ti dàrú pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ń pláàni pẹ̀lú Muyideen tẹ́jọ́ ń ṣe àti gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ gbé tẹ́ ẹ jẹ́ kí ìrìn àjò yìí kó smooth. Ọlọ́run á padà gbẹ̀san ẹ̀ lára yín, àfi tí kò bá sí Ọlọ́run mọ́. Ọlọ́run á padà gbẹ̀san ẹ̀, nítorí wípé nígbà tí obìnrin bá lè fi ara ẹ̀ gégùn, bí tó pa mí lẹ́kún nìyẹn o, tó fi ara ẹ̀ gégùn pé látijọ́ tóun ti mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ń pariwo yìí, tẹ́ ń sọ́pọ̀tì Muyideen yìí, ẹ gbé àlùkùránì lé àwọn ìyàwó yín lọ́wọ́, ẹni kan wá búra wípé lọ́jọ́ tí wọ́n ti mọ̀ yín pé ọkùnrin ní ògùn àyà ẹ̀ rí àbí kò rí òun rí, ẹlòmíì lára yín ìyàwó ẹ̀ ò lè búra. Ẹ tún read lips mi. Ẹlòmíì lára ẹ̀yin tẹ́ ń kúrú tẹ́ ń ga yìí, tẹ́ ń ba gbogbo nǹkan jẹ́ yìí, ẹlòmíì lára yín ìyàwó tẹ́ ẹ gbé sínú ilé kò lè búra pé níjọ́ tó ẹ ti kẹnu òfẹ́ sóhun pé mo fẹ́ máa bọ́ ọ jáde o títí di òní yìí o, ẹlòmíì ò lè sọ wípé ọkùnrin mi ò gorí orí tàbí kó rí ìhòòhò orí. Olúṣọlá Yusuf, Pópóọlá Oyèníkẹ́, obìnrin ní ẹ́, mi ò mọ tẹ́ ń sìn, bóyá Kùránì ni o lẹ máa gbé dání o, bóyá Bíbélì lẹ máa ń gbé dání, ṣùgbọ́n o ó ṣeé ṣe kó jẹ́ pé ìbúra tárábìnrin ìbú gẹ́gẹ́ bí obìnrin, kẹ́yìn méjèèjì kẹ́ má lè búra yẹn pé látijọ́ tí ọkọ yín ti kẹnu ìfẹ́ sí yín pé ẹ ọkùnrin mi ò rí òwò yín rí, ọkùnrin mi ò gàyà yín rí. Gbogbo àwọn tó comment tó support yẹn, tó support Muyideen, ó ṣeé ṣe lára wọn kẹlòmíì má lè búra bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹni má lè búra, ṣùgbọ́n ẹgbẹ́ ti yín, ẹgbẹ́rù, ẹgbẹ́ tẹ̀lẹ́lẹ́, ẹgbẹ́ ti yín sẹ́gbẹ́ kan, ẹ wá ru ẹrù ẹlẹ́rù, ẹ wá forí kó èpè àti ègún. Ayún yóò dẹ̀ ṣe mí, obìnrin ní gbogbo wa. Àdúrà tèmi máa ń gbà rèé pé bọ́lọ́run ọba kó ṣe gbogbo ègún yìí fún yín, kó ṣe ní wípé ẹ mọ̀ kọ́lọ́run kó ṣe kó bá yín rè dànù. Nítorí pẹ̀lú ọ̀rọ̀ tárábìnrin sọ, ó ti fi hàn wá gbangba gbangba wípé ọwọ́ ẹ̀ mọ́, pé kò sí nǹkan kan láàrin òun àtàgbàlá Gabriel. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, èèyàn gbọ́dọ̀ wùwà yẹn kó jáde síta kó máa sọ̀rọ̀ ẹ̀ láàrin gbogbo èèyàn, kó dẹ̀ máa pé gbogbo, kó dẹ̀ máa sọ gbogbo ṣe ń sọ yìí. Ó ti wá challenge client yín, ó ti challenge client yín, ẹ wá tan kámẹ́rà sí ojú client yín, ẹ gbé àlùkùránì lé lọ́wọ́, ó ní kẹ́ ẹ dín kó kọjú sí mi ìmọ̀ ṣé kàbá àbí mo lè yí Muslim máa ń kọjú sí tó ti máa ń pè ń. Ó ní kẹ́ ẹ ní kó kọjú síbẹ̀, ó ní kó wá búra wípé lóòótọ́ ó ṣẹlẹ̀. Ìdè support Muyideen, èmi expect yín kẹ́ ẹ pé Muyideen jókòó, kẹ́ ẹ tẹ̀ ní fún dáadáa. Ṣé Muyideen tó sọ mímíkì, Muyideen táwa ti béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ nígbà tọ́rọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná, tó ní nǹkan tí Ìbùkún ṣe fóun ni wípé ó nítorí pé Pásítọ̀ Gabriel máa nǹkan tí òun ṣe wá sọ tó fi sọ bẹ́ẹ̀, pásítọ̀ tó fi sọ bẹ́ẹ̀, tó fi parọ́ yẹn mọ́ Pásítọ̀ Gabriel pé wọ́n máa ń support Ìbùkún.
Ipe Bùkún máa ń sọ wípé òun lọ mọtí, òun lọ, òun mú òun ta tẹ́tẹ́. Ó ní wọ́n ṣe support ẹ̀. Ó ní ṣùgbọ́n tó bá ti fún òun ní ₦5 million, ó lẹ́nu tóun fi sọ̀rọ̀ yẹn, ó ló máa fi padà lọ approve pastor padà. Still, common sense is not common. We are seeing some of you, ẹ gbé irọ́, ẹ wà máyà, ẹ gbé òtítọ́, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan nítorí àbòsí ni. Ẹ ń hùwà, ẹ ń ṣe pé ẹ fẹ́ ṣe pé ẹni tó wà lókè kó jábọ́ sílẹ̀ ẹlẹ̀. Wò mí, mo máa ń sọ kinní kan fún yàn. O ò lè bẹ̀rẹ̀ kó o máa dẹ̀hò kété. Ọba lókè náà ń dẹ̀hò fùrọ̀ tí.
Ṣẹ́rí nǹkan tọmọ yẹn, nǹkan tọmọbìnrin yẹn sọ gangan gangan, bọ́lọ̀ ṣe máa ṣèdájọ́ wọn. Gbogbo ẹ̀dákẹ́dà tó bá, because ọmọ yẹn ń sìn, you can imagine at her own young age, ẹ gbogbo yẹn ń jà fún wíìlì, ṣé bàbá kan ìyá kan kọ́ ló bí ọmọ yẹn? Nísìnyí báyìí, wọ́n ti gbójú ẹ̀ léjọ, wọ́n gbójú ẹ̀ lé gbangba, wọ́n gbé gbogbo ẹ̀ fún. That girl is going through a lot.
A lot, I know.
Nobody is talking about that. Psychologically, nobody is talking about that. Báwo ló ṣe fẹ́ kó máa feel? Then you now talking about pé ìwọ ní ẹ torí pé Àgbàlá lọ sọ́dọ̀ ọlọ́pàá lẹ́yìn náà ti sá lọ sí. Then is that níbo náà ti Manchester yẹn torúkọ yẹn kan yọ kúrò ní? Ṣé lóyìnbó ló ń gbé lóòótọ́ àti ó ń gbé lóko? Is that Sherry ma, Sherry, to me, what nǹkan tí mi kàn máa way forward lélẹ́yìí. Ìbùkún kọ́lọ́wọ́n ọba kó bá mi ṣe àlékún rere fún délẹ̀.
Àmín.
If people are in her, káwọn èèyàn assist her. If she can start doing some things on her own for her life and for her to move on with her life. The time has come for her to move on with her life. Ṣẹ́rí Ọlọ́run ọba aláàánú gan ti wò pé bẹ́ẹ̀ ò ní rọ̀ Ọlọ́run lọ́rọ̀ tí bá fi òkú tó wà láàrin síbẹ̀ yìí.
Ó ga o.
Because bóyá tó ẹ kó tó wá jẹ́ ọmọ pàbí méjì nǹkan tó wọlé tó ṣẹlẹ̀ àkáǹtì ìyá máa jẹ́ ọ̀tá, ìyá máa jẹ àwọn ọmọ ẹ̀. So Ọlọ́run ti ṣètò wípé tí ìyá má bàa jẹ́ kó má jẹ àwọn ọmọ ẹ̀ lọ́lọ́run ti pèsè gbogbo ẹ̀ ti dàrú bó ṣe dàrú. Then they shouldn't forget the fact that wípé Àgbàlá Gabriel náà, Ọlọ́run ò padà lẹ́yìn ẹ̀ o. Orí gbígbẹ, orí tútù tó ń tọ́jú yẹn náà máa fìyà jẹ gbogbo wọn ní kọ̀ọ̀kan. Bágbàlá ò bá ṣe pé inú ẹ̀gán ṣe pé. Tí Àgbàlá ò bá ṣe pé ẹlẹ́dàá ẹ̀gán jà. Dẹ̀ wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èèyàn kan sí ṣọ́ọ̀bù ₦1.5 million kan tó díẹ̀ tó lọ́ọ́ ṣe POS. Wọn kò rí rẹ̀. God bless you, ma.
Ẹ ṣé, God bless you, sir. Ah, èrò wa ń pè gan o. Hello, ta ló ń pè wá pẹ̀lú private number? Hello.
Hello?
Hello.
Hello, hello, hello.
Hello, ẹ ti wọlé.
Yeah, ok, ẹ kúrò lẹ́mọ̀.
Ẹ kúrò lẹ́ sà.
Mr. Adékanyè láti Mọ̀dákẹ́kẹ́ ni.
Ẹ̀yin ará Mọdákẹ́kẹ́, bàbá, ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ mẹ́rin àmọ́ ẹ̀yẹ tún yàn. Ṣé rí ẹni tó sọ̀rọ̀ tẹ́ ń pè mú fún Manchester ló ń ti wá yẹn? Ìbéèrè tó yẹ kẹ́ bí léèrè gan sọ́ọ̀rì, ẹ mọ̀ bínú o.
Yes, sir.
Kákẹ́tì ẹ̀ pé kò bá rí tí kò bá gbọ́ gbogbo nǹkan tí ò rí gbogbo nǹkan. Ṣé wọ́n mílíkì omi yẹn, ṣé kò rí? Ṣé lóòótọ́ lọ̀rọ̀ yẹn ni àbí rọ́nà pamọ́ mi ni?
Wọ́n mọ̀, mo béèrè.
Ó yẹ ìbéèrè tó yẹ kẹ́ bí léèrè.
Mo béèrè pé ó yẹ kó analyze ẹ̀.
Ṣé wọ́n mílíkì omi náà, mílíkì omi ní ó yẹ kọ́kàn tí ẹ lè kọ́ sọ̀rọ̀ lórí yẹn, bóyá parọ́ mọ́ mi ìdí ìbẹ́ yẹn ni, bóyá òótọ́ ni.
Ẹ ṣé gan sà.
So.
Ah, báwo ni mo ti gbé yín o? Ìṣẹ́jú kọ̀ọ̀kan. Hello.
Hello, ma.
Hello, sir.
This is first caller.
Oh, first time caller. You are welcome, sir.
Yes, ma. Ah, àánú ọmọbìnrin yẹn ń ṣe mí ni.
Àti pin account anybody tó bá fẹ́ assist ẹ.
Yes, àánú ẹ̀ ń ṣe mí gan-an. Ah, irọ́ tá ń pa ọmọ yẹn ti pọ̀ jù. Irọ́ tá ń pa ọmọ yẹn ti pọ̀ jù. Gbogbo first note tán ṣe síta pé ní ìdí sọ pé ó ṣe.
Thanks for the star. Alimat Adeniran.
Tá bá lọ sí maybe bí Airtel, tó bá jẹ́ Airtel ló ń lò àbí MTN, gbogbo ohun tó sọ náà máa gbé síta.
Bẹ́ẹ̀ni, àwọn kékeré nìyẹn.
Tó jẹ́ kán play ẹ̀ tán. Kán play gbogbo kinní yẹn tán ká gbọ́.
Mo jẹ́ ayẹni okun o.
Kán play gbogbo ẹ̀ tán ká gbọ́.
Gbé bọ́dí ẹ̀.
Tó bá di wàhálà tán, tán bá lọ gbogbo first kinní wọn, gbogbo pátápátá náà máa gbé síta fún wọn. Wọ́n máa gbé síta. Gbogbo nǹkan tá a fẹ́ ká gbọ́ yẹn a máa gbọ́. Kò play ẹ̀ tán, ó play pé ẹ̀ ó rẹ̀ kọ́ tiẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ ńbẹ̀ pé play ẹ̀ délẹ̀, ó kọ́ tiẹ̀, ó ní no. Ó ní no. Ẹnìkan sọ̀rọ̀ ńbẹ̀ tí mo gbọ́ tó sọ pé ẹ play kíní ẹ̀ délẹ̀, ó ní no. Ó ní for security purpose pé ẹjọ́ ti wà ní court, ẹjọ́ wo ló wà ní
Security purpose
ẹjọ́ ti wà ní court. Ah, tí àwọn èèyàn gbọ́ voice note yẹn ni, ẹ̀ ó lẹ́jọ́ ti wà ní court, ẹjọ́ wo ló wà ní court?
Sọ̀rọ̀ play ẹ̀, kò play ẹ̀, ẹ ṣe sà. Ẹjọ́ ò sí kóòtù, play ẹ̀ délẹ̀.
Hello, ma.
Hello, sister mi, ẹ má bínú pé ẹ ti fẹ́ wọlé látàárọ̀.
Yes, ma, báwo ni o? Ẹ kú ètò máa o.
Àlàáfíà. Ẹ ṣeun.
Mo fẹ́ gbàdúrà fún yín mà.
Ẹ ṣé mà.
Ọlọ́run aláàánú á bá mi ṣàánú fún yín.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó mí àti èyí tí ò mí nípa yín, Ọlọ́run á bá mi ṣàánú fún.
Àmín, àmín.
Ẹ ti wà lókè, ẹ ní jábọ́ lórúkọ Jésù.
Àmín.
Aláàánú òkèèrè, Ọlọ́run á bá mi yàn.
Àmín, àmín lórúkọ Jésù. Amen. Wọ́n ń gbàdúrà fún mi lọ́wọ́ o. Kíkọ́ ọ̀kan máa wọlé. Hello, network. Hello. Hello. Wọn ò mọ̀ pọ́n ti mute ẹ̀ o. Ó dọ̀pọ̀ wọn ti mute ẹ̀. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbàdúrà tán o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣáà ń pè wọlé. Kọ́ọ̀sì pọ̀ jù, kí ló dé? Wàláì, mi kò tó ẹni tó pè mí gan sí mi ò tiẹ̀. Hello, ẹni tó pè mí tó ń ṣe prayer yẹn, kọ́ọ̀sì yẹn wọ́n. Hello, kọ́ọ̀ yẹn mute.
Hello, Ìyálájé.
Hello, sir.
Ìyá, ẹ kú ètò.
Ẹ ṣeun, sir.
Now, ṣe é rí i pé point méjì ó wà ní ọ̀rọ̀ tí mo fún Manchester sọ́ọ̀sì.
Yes, sir.
Number one, òun fún ẹ̀ ó wà farm pé Oríyọmí Hamzat Alhaji àwọn náà dá gbogbo bọ́rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀, òun fún rẹ̀ sọ. And ó dẹ̀ wà lórí nǹkan tèmi náà ti dúró lé látijọ́ yìí. Ẹ lọ láti fẹ́ lọ parí ìjà, ẹ̀tàn kámẹ́rà sáwọn tẹ̀ fẹ́ parí ìjà lójú live. Ìyẹn ìkan. Ìkejì, Alhaji Oríyọmí fún rẹ̀ ló bá mú ìdí ìbéèrè ìwé ilé. Kí ni èrò ọkàn Alhaji nígbà tán béèrè ìwé ilé yẹn? Ká assume pé Àgbàlá ò ní ìwé yẹn lẹ́rẹ̀ẹ́ made. Kí ni ó máa jẹ́ reaction Alhaji?
Disgrace ni.
Ìyẹn ìkan ní títí Alhaji. Alhaji fúnra wọn mọ̀, ó lè má jẹ́ intentional, àwọn fúnra wọn lè má rò pọ̀rọ̀ yẹn máa dé next week. In fairness to him, àwọn fúnra wọn lè máa ro other side nígbà tó ń tan kámẹ́rà, but fault yẹn àwọn náà sí òun ẹ̀.
Àṣìṣe ò kọ́gbọ́n.
Ìyẹn ìkan. Ìkejì, Mufu Manchester bí Mufti Manchester dẹ̀ ni ó wà fáàm pé gbogbo ọ̀rọ̀ Ajígini irọ́ ni. Ajígini ní last week ó sọ wípé òun ò mọ ibi tí Muyideen ń gbé, òun ò mọ ilé ẹ̀, pé fún òun ṣẹ̀ṣẹ̀ ní fóònù nọ́mbà ẹ̀ ni. Mufti Manchester sọ fún wa nísìnyí pé ìgbà tí wọ́n gbé Muyideen sọ́dọ̀, tó fi hàn pé ọ̀dọ̀ àáfàá Ajígini ni Muyideen gbé. Ó lè má jẹ́ ilé ẹ̀dá rẹ̀ tó, but in charge Ajígini níbi tí Muyideen gbé. Àáfàá Ajígini ó dẹ̀ ní members, ó lọ́mọ ìjọ tẹ́lẹ̀ ń ṣe wáàsí fún, ẹ̀dẹ̀ ń papọ̀, ẹ̀dẹ̀ tó ń sọ pé Ọlọ́run gbọ́ pé ẹ̀yin ò mọ ibi tí Muyideen gbé. Kí ló dé àwọn Muslim yìí? In fact,
Ẹ má bá àwọn Muslims o. Ẹ má bú wọn o.
they are just disgrace to humanity.
Ẹ má bú wọn o.
Àwọn fúnra wọn náà sọ̀rọ̀, àwọn fúnra wọn náà jára wọn.
Ẹ má bú wọn o.
Èyí ó àáfàá Ajígini tó ń sọ pé èèyàn kan ò mọ kéwù òun, tó claim pé òun mọ kéwù, pé òun mọ kéwù òun sọ òun gùdù, ó ṣe kiri òun fúnra ẹ̀ dẹ̀ parọ́, dẹ̀ tún pè wá láì pé òun ò mọ ibi tí Muyideen gbé.
Mo ń charge ẹ̀, má Try láti charge.
Ah, shame on them.
Lastly, wọ́n tún lastly
Ẹ̀rù ìpè wá bá mú Manchester sí, ó wá bọ́ síta, ó bọ́ síta, ó wá ká lóògùn, ó má tà mọ́, má tà mọ́.
èpè yẹn pọ̀ kéèyàn sọ gbé bọ́dì ẹ̀. Mufti Manchester, kéèyàn yọ̀bọ̀, kéèyàn bá ẹ̀rú ní láti bàmí kan, kéèyàn fi kó búra péjọ tí èèyàn ti kẹnu ìfẹ́ sóhun títí di òní on the 5 September 2024, kó sọ pé àfi tí ọkùnrin ní ìbá rí òun rí. Ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ra stars fún mi. Sister Alimat Adeniran, Àjọkẹ́ Joka, Táyé Jayé Abiola, Bọ́lá Oscar, Monsurat Adeoye Salako, Ayọ̀bámi Ààrẹ Àyàndá, Bámidélé Owó Ẹ̀yẹ. Thank you so much, every one of you. God bless you all for the stars. Hello.
Hello, Ìyálájé.
Èmi rèé.
How from Atlanta to Indianapolis. How? Báwo mo ṣe fẹ́ post hug?
Èmi gan ti hug yín mà.
Báwo mo ṣe fẹ́ hug yìí? God bless you.
Amen.
God bless you. God bless everything tó jẹ́ ti tiyín.
Amen.
God is going to bless you. Thank you very much.
Amen.
Thank you very much. Thank you very much. Ẹ mú kí Manchester ẹ mọ̀, mo fẹ́ nǹkan ẹyọkan mo fẹ́ sọ. Ṣé ẹ rí gbogbo àwọn èèyàn tó èmi tún fẹ́ tuntun ẹ wọ́n fẹ́ ká má sọ fẹ́ tuntun, gbogbo àwọn èèyàn tó wà lẹ́yìn Muyideen tí wọ́n dẹ̀ mọ̀ wípé irọ́ ló ń pa, ṣùgbọ́n tí wọ́n ń sọ wípé máa jó lọ, a fẹ́ gbé bọ̀bọ̀ ìṣubú, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, tí wọ́n dẹ̀ mọ̀ wípé irọ́ ló ń pa, ṣùgbọ́n tẹ́ fẹ́ máa ba Ìsìlámù jẹ́ nítorí ẹ̀ ń bàjẹ́ ni, tẹ́ ẹ̀ fẹ́ máa ba Lára àìmàgbàlá Gabriel tẹ́ ẹ wò ó pé torí ó jẹ́ ọmọdé, ó ṣe máa ṣerú nǹkan tó ṣe yẹn, tẹ́ ẹ fẹ́ gbé ṣubú, àníṣe gbogbo èkúnú Quran àti inú Bible ó jẹ́ ìfẹ́ àtàbí tí ẹ bá mọ̀ òótọ́ nìkan lókù. Ṣùgbọ́n tẹ́ bá mọ̀ òótọ́, ẹ máa fà á, ẹ máa jẹ́ kó máa yí lọ. Àánú àwọn ọmọ yín ló ṣe mí bẹ́ẹ̀. Ó dàbọ̀.
God bless you, ma. Ẹ̀yin jú Olúwa, God bless you for the stars. Thank you so much. Ẹ ṣé o. Ẹ jẹ́ bá daddy wa, God bless you, daddy.
Hello, ma.
Hello, sir. God bless you, sir.
Hello.
Hello, daddy.
Ẹ kúrò lẹ́ mà.
Yes, sir.
Yes, ma. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ kọjọ́ mẹ́ta, sir.
Yes, ma. Ẹ mo fẹ́ dá sí ṣe ọ̀gbẹ́ni tó pè àwọn ẹ̀kẹ́ nípa Manchester.
Mufti Manchester.
Mufti Manchester. Apparently, èèyàn á mọ̀ pé ọ̀gbẹ́ni yẹn wà bias gan. Àkọ́bẹ̀ wọn ni pé wọ́n ń try láti find out pé níwájú gbogbo dájú pé ojú èyí ti ṣe òdodo mú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó yẹ kí wọ́n ṣe, ó máa ń tóyàn ní pé tí wọ́n bá yẹ kéèyàn bá ọgbọ́n, kéèyàn bá òkú bọ̀ níbẹ̀, wàhálà. Ara wọn tó lẹ̀ ń kó bá fún ìdí yẹn but fún tèmi kan fẹ́ sọ ni pé ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ yìí, èmi mọ̀ pé mi ìwà disappointed pé Pásọ Adémọ́lá Amúsàn pé wọn ò kẹsẹ̀ òfin bọ̀, pé wọ́n lọ sí kọ́, mi ìwà disappointed and they were surprised.
Ṣèbí irú kan náà lẹ́yìn méjèèjì, ẹ̀yin oníjésù, ẹ̀yin bàbá wa ní Olúwa.
Because of who he is. But tẹ́rí ìbùkún lè sue ẹ̀ fún defamation of character. Ṣẹ́rí, not until that is language táwọn people yẹn understand nìyẹn. Tí ẹjọ́ tí kà bá rojọ́, ìkà kọjá dáa. By the time tó bá ṣẹ́rí lọ́nà tó tí bá sùn wọn nísìn, tó bá rí pé even tó bá rí lẹ́tà from the lawyer lásán, because they don't have any evidence, they don't have anything láti show. Ikú ìdí nǹkan sọ, ó lé ìbẹ̀rẹ̀ ló ti sọ pé kò sí how can you say pé torí tí ẹni tó jẹ́ pastor, ẹni tó jẹ́ bíi kásá sọ pé ẹni tó jẹ́ landlord àbẹ́ni tó jẹ́ landlord rẹ̀, torí pé ó pè tó bá tí ìwà ìyàwó ẹ̀ bá ní problem, tó pè lẹ́yìn ìyàwó ẹ̀, tàbí tí ó jẹ́ pé ọ̀wá yẹ kó máa na ìyàwó ẹ̀ tó jẹ́ ròfin pé wọ́n bára wọn sùn ni. So ìwọ̀n tí kú ìdí tó mú mọ́wọ́ nìyẹn. So tí iná ọ̀tọ̀ títí ẹnìkan tó bá sùn wọn, tí wọ́n bá ní lọ, because they don't have any substance for it, wọn ò ní dákẹ́. That's the only thing that can keep their mouth shut. Gbogbo wọn tí wọ́n fọ́ tó fọ́nù yẹn, tí wàhálà pàdé tán, tó bá dọ̀rọ̀ pé wọ́n sùn mú ìdí nísìnyí, gbogbo wọn ni wọ́n sá lọ.
Michael Ọláyínká Òdèrè.
They are all cowards. So that's the only thing tó lè pa wọ́n lẹ́nu mọ́. Enough is enough of pestering the life of the poor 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 lady lórí kíni tó o bá ṣe mọ́ kó kí pé o bá ṣe mọ́ kó má ṣe mọ́ ẹ. Gbogbo àwọn tó wọ́n pè pọ̀, irọ́ ni wọ́n, irọ́ ni gbogbo wọn pa.
Wàláì.
Wọ́n fẹ́ lò láti fi make name, láti fi make owó ni. And not until tí wọ́n bá dìde tí ìwé tí kò tún bá kó so ẹ̀ for defamation of character. Tó bá jẹ́ pé wọ́n keep to their separation yẹn, ìyàwó lè sue ọkọ ẹ̀ náà. Even láì jẹ́ pé kínní, ìyàwó lè sue ọkọ ẹ̀ for anything. So she should go ahead and sue him for defamation of character. Then go produce evidences. That's the only thing.
Ẹ ó dẹ̀ Yétúndé Akíndèjọyè Adébáyọ̀, ẹ jọ̀ọ́ bá mi yọ red head yẹn kúrò lórí account details tá a gbé sílẹ̀, bóyá by mistake ni. Yétúndé Akíndèjọyè, ẹ bá mi yọ, ẹ yọ red head yẹn kúrò. Mo ń gbọ́rọ̀ yín.
So but gbogbo àwọn tí wọ́n bá mú mọ́ Pàṣọ Amúsàn bẹ́ẹ̀, kí wọ́n sue ẹ̀, kí wọ́n sue ẹ̀, kí wọ́n sue ẹ̀, ìgbà wọn ni wọ́n ti ń rùn nílẹ̀ ló tó lè tán.
Ẹ ṣeun, sir. God bless you, sir. Ẹ ṣeun, sir.
Yes, sir.
Ọ̀gbẹ́ni Michael Ọláyínká Òdèrè, thank you so much for the stars. Hello, sister mi, ẹ ti wọlé padà.
Yes, ma.
Yes, ma. Ẹ ṣe ma, ó dẹ̀ pé by mistake ẹ mute ẹ lọ́dọ̀ yín, àmì.
Ẹ no, mo ń gbọ́ yín lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ kó network yẹn.
Okay.
Bọ̀ yín ò gbọ́ mi mọ́. Mo ní Ọlọ́run á bá mi gbàdúrà fún yín, gbogbo àwọn ọmọ yín, wọn ò ní kàgbákò o. Wọn ò ní síléwọ̀ o lórúkọ Jésù.
Jésù.
Ìgbọ́n tẹ́ ti dáwọ́lé kò ní bàjẹ́. Gbogbo dídá dídá yín kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ṣé rí ẹ, mi ò tètè pé mo ti sùn lọ ni, mo ti ń expect the program yìí before now, but mo ti sùn lọ gbàtí máa fi jí, mo ní ah, ẹ ti bẹ̀rẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ ni pé gbogbo ìpè tí sísà mi ṣẹ́ yẹn, tí ìbùkún ṣẹ́, bó ṣe máa rí nìyẹn.
Gbogbo ẹ tó bá believe gbogbo nǹkan tó sọ tí Muyideen sọ, tó jẹ́ pé àwọn bímọ sí wọn, tí wọ́n dẹ̀ ń ṣe pé tí wọ́n ń sọ ìbàjẹ́ lórí ọmọ ọlọ́mọ. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ọmọbìnrin ni ẹni yìí, ó sì máa lọ fọ́kọ. Ẹ wá ń bà á jẹ́, ṣé ẹ ń bá ọjọ́ iwájú ọmọ ọlọ́mọ jẹ́ ni? Ẹ́ àbí wọn ronú wípé tọ́kọ bá gbà bẹ́ẹ̀, ẹbí lè má gbà bẹ́ẹ̀? Wọn ò ronú bẹ́ẹ̀. Àbẹ́ iṣẹ́ ẹ̀rọ délẹ̀ bẹ́ẹ̀ ni. Ìgbà kan tó mo kọ́kọ́ mo pè é, mo ní òde ń wò tí wọ́n ba orúkọ ẹ jẹ́ báyìí. Ó ní ọjọ́ ìdájọ́ ló ṣàfihàn ṣe pé ọjọ́ ìdájọ́. Mo gbà pé ọjọ́ ìdájọ́ gbogbo alámadó lọ́dọ̀ ọjọ́ ìdájọ́, ṣùgbọ́n ìgbà tó ń ba orúkọ ẹ jẹ́ báyìí, kó mọ̀ kó máa fẹ́ ọkọ ni. Àbí ṣé Muyideen ò ṣe mọ́nà tó bá fẹ́ ṣe ni kò ní bá ẹ jẹ́ tó yìí. Tọkọ bá gbà ẹ, ẹbí lè má gbà ẹ bẹ́ẹ̀. Ibi tó àwọn tó ṣe máa pàdé lọ́jọ́ iwájú nǹkan tó bá má rí wọn ni ẹ̀yà gbé pásọ̀ sá fún un torí pásọ̀ ló ń bá sọ̀ kiri. So gbogbo ìpè tó ṣẹ́ pátá, torí èmi believe ẹ̀ bó ṣe wà yẹn, gbogbo tó sọ pátá ni mo gbàgbọ́. Gbogbo ìpè tó ṣẹ́ bó ṣe máa rí, gbogbo everybody tó bá support, àní kán máa help ẹ̀, but everybody tó bá support gbogbo ọ̀rọ̀ ibi tó sọ, gbogbo àwọn bó ṣe ń di fèmù ẹ̀yẹn, ẹ tó bá believe tó dẹ̀ tó fi mọ̀ sí ọmọbìnrin yìí, àwọn ọmọ tiwọn náà máa fẹ́ rú ẹ̀, wọ́n máa pàdé irú ẹ̀ lágbára lọ́wọ́ náà. Ṣẹ́rí Olúṣọlá Yusuf, Olúṣọlá Yusuf ó máa pàdé ẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀ máa pàdé gbogbo irú Muyideen yìí, ọmọ wọn máa pàdé ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, because ṣe náà lè mọ́ ọmọ ọlọ́mọ lọ́rùn táwọn náà dẹ̀ gbé tiwọn. Tó gbé ìbọn tó bá ń support ẹ̀ lágbára Ọlọ́run, àwọn náà máa pàdé ẹ̀ lórúkọ Jésù, bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé mà. Ẹ ṣáà ti ẹ wọ́n break protocol mọ́, ẹ dákun. Grandma, hello.
Hello, Ìyálájé.
Grandma.
Hello, Yes, ma.
ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kú ètò mà.
Yes, ma. Ẹ máa bá wa sọ̀rọ̀ lọ, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí èrè tó dára lọ́lọ́run máa fún yín.
Àmín Jésù.
Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo kọ́kọ́ fẹ́ ṣe example ká ní pé irú àwọn múfù yẹn, irú àwọn gbogbo àwọn àfáà gather together lérí Àgbàlá Gabriel àti Ìbùkún. Ká ní pé north tí sẹ̀ríà wà ní, ṣé wọ́n mọ̀ pé wọ́n ti set ọmọ yẹn fún pé kán sọ̀kò parẹ́ yẹn àbí wọ́n mọ̀? Yes, tó bá jẹ́ pé ìlú tí sẹ̀ríà tó ti tó ibi state ibi tí sẹ̀ríà wà, ṣé mọ̀ pé wọ́n máa gbé ọ̀tọ̀ ọmọ yẹn síta ni wọ́n máa sọ òkú lù.
Garden light impact.
Kí ló dé? Kí ló dé? Ẹ̀dẹ̀ ẹ̀yin èèyàn, ẹ̀dẹ̀ ronú, kẹ̀dẹ̀ rò pẹ́yìn náà bímọ. Ẹ wá jòkó in a group, lẹ jòkó lẹni ẹ jẹ́ kán bring ọmọkùnrin yìí down, kán lu ọmọbìnrin yìí, case ọmọbìnrin yìí àti ọmọkùnrin tó fẹ́, kán fi bring ẹni down.
God bless you.
Ẹ ẹ wọn ronú rárá rárá o. Èmi dẹ̀ mọ̀ yìí pé gbogbo ọ̀rọ̀ tí gbogbo ẹ̀gún tí Ìbùkún tó gún lórí sí wọn lórí, bọ́lọ̀ ń ṣe máa mú lọlé àṣẹ nìyẹn. Nítorí pé tó bá jẹ́ wípé ìlú ṣẹ̀ríà ni, eléyìí tá à ń sọ ìkọlà ti máa sọ, ọ̀tá Ìbùkún á ti lọ láti
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma, God bless you ma.
Bó ṣe máa rí fún gbogbo wọn nìyẹn lágbára Ọlọ́run.
Ẹ ṣé ma.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà. Ṣùgbọ́n arán mi sí ọ lónìí daddy, arán mi sí ọ lónìí mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.